Mo ti ọ̀ya.
Ẹ kú déédéé ìwòyí o, ẹ̀yin èèyàn wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wá, orúkọ tèmi ni Àáfàá Murtado tí gbogbo ayé mọ̀ sí Abu Sumaya. Gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín lánàá lórí ìkànnì yìí pé a máa mú àwọn ìwòsàn tó wà fún àìsàn ọlọ́kan òjọ̀kan tí ń da gbogbo èèyàn láàmú, a máa mú wá sétí gbọ́ yín. Ẹ dákun, ẹ tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ kẹ́ ẹ máa gbọ́ mi. Àwọn ìwòsàn tá a máa mú wá fún yín yìí kò ná yín ní owó kankan, kò sì ná yín ní wàhálà tó pọ̀ jù. Alákọ̀ọ́kọ́ nínú àwọn ẹ̀kọ́ tá a kọ́ yín ni pé ẹ̀bẹ̀ tá a sì bẹ̀ yín ni pé nǹkan yìí tẹ́ ẹ bá ti gbọ́, ẹ dákun, ẹ mú lò. Ẹ má wò wípé kí ni wọ́n ń wí, kí ni wọ́n ń sọ. Ní báyìí, tó bá ṣeéṣe kí ẹ mú gègé yín kí ẹ máa kọ́lẹ̀ torí àǹfààní àwọn ọmọ yín lọ́jọ́ iwájú. Àkọ́kọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi pile, wọ́n ń pè ní pile, jẹ̀díjẹ̀dí. Jẹ̀díjẹ̀dí, oríṣiríṣi àìsàn ló lè dálẹ̀. Oríṣiríṣi àìsàn ni jẹ̀díjẹ̀dí lè dálẹ̀. Ó lè fa ẹ̀yìn ríro, ó lè fa ẹ̀yìn ríro, ó sì lè fa kí nǹkan ọmọkùnrin kó má ṣe déédéé. Àwọn nǹkan tí a lè fi tọ́jú jẹ̀díjẹ̀dí ó pọ̀ tó jẹ́ pé ó súnmọ́ wa tí a sì mọ̀ pé ìwòsàn jẹ̀díjẹ̀dí ni. Alákọ̀ọ́kọ́, wọ́n ń pe kinní kan ní ewé ejìnrìn. Ewé ejìnrìn bákan náà ni ewé làpá pupa. Ewé ejìnrìn yìí lásán tí ẹ bá mú, ẹ já kó pọ̀ díẹ̀ kó sì dédé ọwọ́ kan. Tẹ́ ẹ bá ti já, tẹ́ ẹ bá ti gbó, tẹ́ ẹ gbó dáadáa, ẹ gbó dáadáa, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ rí i pé omi rẹ̀ jáde, kẹ́ ẹ fún un. Tẹ́ ẹ bá ti fún un, déédéé tọ́ḿbùlà, wọ́n ń pè ní tọ́ḿbùlà, gbogbo wa la mọ̀, ó sì lè jẹ́ ìlàjì stainless cup kékeré onídìí godohun tí gbogbo wa mọ̀. Tí omi bá ti débẹ̀, ẹ rọra fi iyọ̀ díẹ̀ sí kẹ́ ẹ mú. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, gbogbo ohun tí ń jẹ́ jẹ̀dí lára yín yóò kúrò ńbẹ̀, tẹ́ ẹ sì rí ìyàtọ̀. Ẹ mú bẹ́ẹ̀ ní ọjọ́ àkọ́kọ́, ẹ fi tẹ́lẹ̀ ẹnu láàárọ̀. Tó bá tó bí 30 ìṣẹ́jú lẹ́yìn ìgbà tẹ́ ẹ mú tán, ẹ jẹ oúnjẹ ọlọ́wẹ̀lé. Tó bá tún di ọjọ́ kẹta, ẹ tún ṣe bẹ́ẹ̀. Ọjọ́ karùn-ún, ẹ ṣe bẹ́ẹ̀. Ọjọ́ keje, ẹ ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn èyí, kẹ́ wá máa retí ìyanu látọ̀dọ̀ Ọlọ́run. Bó ṣe jẹ́ nu wa dúró báyìí náà o, á tún máa tẹ̀síwájú fún yín. Ẹ máa bá wa ká lọ. Ẹ má gbàgbé láti follow wa lórí ìkànnì yìí. Bákan náà, ẹ subscribe sí YouTube wa, Free Yourself from All Health Issue, lórí YouTube wa. Ẹ subscribe kẹ́ máa bá wa ká lọ, kẹ́ lè bá jẹ àwọn àǹfààní tó pọ̀ fún ìwòsàn àwọn oríṣiríṣi àìsàn tó wà.